Ọ̀parí ìrẹ́rì ìdí bá dé, a máa mọ̀ wẹ́wẹ́. Òjijọ́ rẹ lójú o, ò ní tí ò ní tẹ́ o, wàá mọ̀ ṣe o, wàá mọ̀ sọ. Ibi tó bá yẹ kó sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ níwọ̀nba. Ibi tó bá yẹ kó má sọ̀rọ̀, ò ní ṣáájú Ọlọ́run lẹ́bẹ̀ẹ́. Àbíbákan ìwé ẹ̀rí ẹ̀rí o.
Now that's the certificate.
Ẹni bá pé Fake lóyún tó jẹ́ kó pàdé lọ sí wọn. Ìwé ayọ̀ ló máa jẹ́ fún ẹ o. Ìwé oríire ló máa jẹ́, ìwé ìgbéga ló máa jẹ́. Bó bá tí ń gbé ìlú náà máa dùn ní o. Bó ṣe máa rí fún ẹnìyẹn o. Àbíbákan.